Ọ̀pọ̀ àwọn èèyàn káàkiri ìpínlẹ̀ Èkó àti káàkiri orí ẹ̀rọ ayélujára ni wọ́n ń kí gbajúmọ̀ ọ̀gá onímọ́tò ẹgbẹ́ NURTW, National Union of Road Transport Workers, àná lẹ́kọ̀ọ́, Alhaji Musiliu Ayinde Akinsanya, ẹni tó pè yàn mọ̀ sí MC Olúọmọ. Iná máa ń kí bàbá náà kú oríire pẹ̀lú bí ó tún ṣe ṣẹ̀ṣẹ̀ sí iléeṣẹ́ tuntun, ìyún ilé epo tí wọ́n ti ń ta pẹtiróòlù àti dísù ní ìpínlẹ̀ Èkó. Nínú ọ̀sẹ̀ tá a wà yìí ní fọ́nrán ibi tí MC Olúọmọ tó ti ń ṣí ilé epo tuntun ẹ̀ náà lẹ́kọ̀ọ́ ló ti lu síta, tó sì jẹ́ pé fúnra MC Olúọmọ, gẹ́gẹ́ bá àṣà àwọn tó bá fẹ́ ṣí ilé epo tuntun, inú ń ta epo sínú mọ́tò ẹnìkan tó gba ẹni tó fi ń tepo táwọn olóyìnbó ń pè ní nọ́ọ̀sù tó gbà mú un. Látìgbà tí fọ́nrán yìí ti lu sí orí ẹ̀rọ ayélujára tí MC Olúọmọ gbé síta ní làwọn èèyàn ti ń kan sára náà ti ń kí kú oríire, tí wọ́n sì ń sọ pé Ọlọ́run Olódùmarè kò ní ṣe oore náà ní àṣemọ́, kò ní ṣe é fún un. Ṣá o, ọ̀pọ̀ àwọn èèyàn ló tún ń sọ pé àwọn ń retí ìgbà tí wọ́n yóò padà sọ MC Olúọmọ di ààrẹ ẹgbẹ́ onímọ́tò NURTW lórílẹ̀‐èdè yìí. Bẹ́ẹ̀ làwọn olólùfẹ́ ń gbàdúrà pé lẹ́yìn ilé epo tuntun tó ṣẹ̀ṣẹ̀ ṣí yìí, ipò ààrẹ NURTW ènìyàn yóò tún bọ́ sí i lọ́wọ́, tó sì jẹ́ pé lọ́jọ́ náà ó hàn dá gbangba lójú ayédáadé gẹ́gẹ́ bí wọ́n tún ṣe ń pè MC Olúọmọ pé béèyàn bá gẹṣin nínú ẹ̀ kò lè kọsẹ̀ láéláé.